Olúwòó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba nítorí bí òjò ṣe ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ nílùú. Látàrí ọṣẹ́ tí òjò àkọ́rọ̀ ní ìlú Ìwó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí, Olúwòó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè Nàìjíríà, National Emergency Management Agency (NEMA), láti ràn wọ́n lọ́wọ́. Òjò tó rọ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ náà pẹ̀lú àrá ńlá ló ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ káàkiri ìlú Ìwó, ó ṣí òrùlé, ó wó ṣọ́ọ̀bù, ó sì wó ọ̀pọ̀lọpọ̀ òpó iná mọ̀nàmọ́ná. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn Kábíyèsí Ali Ibrahim fi síta ní Olúwòó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NEMA láti dìde ìrànlọ́wọ́ fún àwọn tó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ èyí tó pọ̀ púpọ̀ tó sì ti ṣe àkóbá ńlá fún ètò ọrọ̀ ajé ìlú Ìwó láti ìgbà tó ti ṣẹlẹ̀. Ó ní òpó iná tó tó 40 ló wó lulẹ̀ tí kò sì jẹ́ kí iná ìjọba wà lágbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bí Ọba Àkànbí ṣe sọ, odidi òrùlé kíláàsì 10 ní iléèwé St Mary Grammar School, Ìwó ní afẹ́fẹ́ òjò ńlá náà ṣí lọ pátápátá. Bákan náà ni òjò náà kò ṣàì fọwọ́ kan òrùlé Olúwòó Central Mosque àti ti Ìwó Customary Court, ó sì sọ ọ̀pọ̀ àwọn oníṣọ́ọ̀bù di onígbèsè. Kábíyèsí wàá béèrè fún ìrànlọ́wọ́ àjọ NEMA, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ ìlú náà nítorí àsìkò tó le púpọ̀ fún àwọn aráàlú ni wọ́n ń là kọjá báyìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.